Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé kíní ọ̀hún ó ti di tí gbogbo wa tá a gbọ́dọ̀ jíjí sí báyìí, torí pé bí nǹkan ṣe ń lọ yìí, àfàìmọ̀ kí àwọn agbébọn yìí kán mọ́ gba orílẹ̀‐èdè Nàìjíríà kan rí, torí pé lálẹ́ àná òun náà ni a tún gbọ́ wípé àwọn agbébọn míì wọ́n tún ṣe ìkọlù sí ìlú Ọ̀wọ̀, níléeṣẹ́ kan nílùú Ọ̀wọ̀ ní nǹkan bíi aago 8 àṣálẹ́ àná. Òun ni àwọn agbébọn yìí ni wọ́n ṣe ìkọlù ọ̀hún ní ọjọ́rú Wednesday, ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà yìí, ní nǹkan bíi aago 8. Iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Craneboard, iléeṣẹ́ tó ń ṣe ọ̀nà, òun ni àwọn agbébọn yìí òun ni wọ́n ya wọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dáná ìbọn bolẹ̀. Wọ́n dáná ìbọn bolẹ̀ títí títí látàrí pé kí àwọn èèyàn kí wọ́n lè fi sá, kí wọ́n lè ráyè wọlé. Ṣùgbọ́n nígbà tí ìbọn ọ̀ràn géètì ọ̀hún láti wọlé, tí àwọn èèyàn tí wọn ò sì ṣe bẹ́ẹ̀, tí wọn ò sá, ni àwọn láwí yìí, àwọn agbébọn yìí, wọ́n bá bẹ̀rẹ̀ sí da dynamite. Wọ́n bá ju dynamite sí iléeṣẹ́ ọ̀hún. Àdó olóró dynamite ò ní wọ́n padà jù sí iléeṣẹ́ ọ̀hún. Eléyìí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n sá dànù, torí pé ẹni tí àdó olóró dynamite tó bá bà, kì í sòun ni yóò padà jẹ́yàn mọ́ tí ò bá gbẹ̀mí mì, tí ò bá kú. Ìdí rèé o tí a tún ní ká mú eléyìí wá fún yín. Ṣùgbọ́n ní àárọ̀ ọjọ́ Ọjọ́bọ̀, ọjọ́ Thursday, ó ní àwọn akọ̀ròyìn ó ní wọ́n lọ sí iléeṣẹ́ ọ̀hún níbi tí àwọn agbébọn yìí tí wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ náà, tí wọ́n sì láǹfààní láti bá ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ọ̀hún tí wọ́n láǹfààní láti bá a sọ̀rọ̀. Àwọn oníròyìn wọ́n láǹfààní láti fọ̀rọ̀ wá Mr. Ayọ̀délé tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ aláàbò ní iléeṣẹ́ ọ̀hún tá à ń sọ nípa rẹ̀ yìí táwọn agbébọn tí wọ́n ṣèkọlù sí. Nígbà tí Mr. Ayọ̀délé tí ó ń bá àwọn tó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn, ó ní lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, torí pé òun wà lẹ́nu iṣẹ́ ní alẹ́ ọjọ́rú tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ yẹn ní ọjọ́ 27 oṣù keje ọdún tá a wà yìí. Ó ní ṣàdédé ni àwọn agbébọn náà ni wọ́n ya wọ iléeṣẹ́ ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ sí da ìbọn bolẹ̀. Nígbà tí wọ́n yìnbọn títí tí nǹkan ò fẹ́ rọgbọ mọ́, ó ní wọ́n padà ju àdó olóró dynamite tí wọ́n jù ú sí iléeṣẹ́ ọ̀hún. Ó ní táwọn èèyàn ti ń sá kìràkìtà, àwọn méjì tí wọ́n jẹ́ òṣìṣẹ́ níléeṣẹ́ Craneboard ó ní wọ́n fara gba ọta ìbọn tí àwọn agbébọn yìí tí wọ́n yìn. Ó sì ní àwọn méjì ọ̀hún pé wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn Federal Medical Hospital tó wà ní ìlú Ondo, tó wà nípínlẹ̀ Ondo, pé wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́, ṣùgbọ́n àwọn ò tí ì mọ ipò tí wọ́n wà. Ó dẹ̀ fi yá àwọn oníròyìn yìí pé kò sí ẹni tó fara pa ní àsìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ àti bí òun ṣe ń bá àwọn oníròyìn náà sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n òun ò lè sọ ipò tí ìlera àwọn tí wọ́n fara gba ọta ìbọn yẹn, òun ò lè sọ ipò tí ìlera wọn wà, ṣùgbọ́n wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn ọ̀hún. Ilé náà la gbọ́ o, látún ní kí a sọ fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ ẹ̀dẹ̀ ń gbọ́ wa, torí pé bí nǹkan ṣe rí yìí, ó ń kọ gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà ní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ń kọ lóminú. Kò sẹ́ni tó yé mọ́, tá a bá ló yé èèyàn, irọ́ là ń pa. Àwọn ìjọba wa gan kò yé wọn mọ́. Tẹ́ bá dẹ̀ gbàgbé, àná ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Senate, àwọn kan ni wọ́n dìde nawọ́ sókè wípé tí wọ́n ń béèrè fún pé kí ààrẹ Muhammadu Buhari kó kọ̀wé fipò lẹ̀ tàbí kó kàn tiẹ̀ kúrò lórí ipò gan, látàrí bí ètò ààbò orílẹ̀ Nàìjíríà bó ṣe bàjẹ́ tán, torí pé ètò ààbò orílẹ̀ Nàìjíríà kò dára mọ́ lásìkò yìí, pé ipò tí ààrẹ Muhammadu Buhari tó bá ètò ààbò orílẹ̀ Nàìjíríà nǹkan ni ó wà báyìí, ó ti burú jáì, torí pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wọn ò lè sùn kán forí lé sùn ká mọ́. Tán bá tún ní káwọn jáde, ìbẹ̀rùbojo lọ́mọ orílẹ̀ Nàìjíríà ni wọ́n fi ń jáde. Tán bá tún wọlé náà hàn, kò sí fọkànbalẹ̀ fún ẹnìkankan mọ́, àtolówó àtẹni ò lówó, àtẹni tó lọ́rọ̀ àtẹni tí ò lọ́rọ̀, àti kábíyèsí àtọba ìlú àtìjòyè tó fi mọ́ aráàlú. Ìbẹ̀rùbojo báyìí ni oníkálukú fi ń gbé inú ilé àfi ń gbélé ayé. Kí wá ló dé? Ètò ààbò ní Nàìjíríà kò hàn, ó ti wá di aró orókùn aró ọ̀rádìẹ báyìí. Àfi kọ́lẹ́dùmarè kó fi sọ rẹ̀, kó fi sọ wá, kó mọ̀ dáàbò rẹ̀, kó mọ̀ dáàbò wá. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ká mọ̀ wá sí ìrántí yín ẹ̀ láìpẹ́ yìí tí ò tí ì ju bí oṣù 5, kò tí ì tóṣù 5 gan, oṣù 5 kíkan tí ẹni só ti tóṣù 3 gan ni tí àwọn agbébọn yìí, agbébọn míì, agbébọn kan tí wọ́n tún ṣe, tí wọ́n lọ ṣèkọlù sí ilé ìjọsìn kan nílùú Ọ̀wọ̀ ẹ́, tí wọ́n lè ṣèkọlù sí ilé ìjọsìn lọ́wọ́, táwọn èèyàn bíi 50 tí wọ́n farapa, tí wọ́n gbẹ́mìí mì nínú ìkọlù ọ̀hún. Ẹ̀tún gbélé tó tún wá ṣẹlẹ̀ yìí. Ẹ́ èmi ò mọ tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ètò ààbò orílẹ̀ Nàìjíríà yìí o, àfi k'Èdùmàrè kó dá sí wa, kó gbà wá lórílẹ̀‐èdè yìí. Eléyìí náà la gbọ́ àtúnika sọ fẹ́yìn olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube. Ẹ má gbàgbé láti bá ní share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá ní like ẹ̀. Tẹ́ bá dẹ̀ like ẹ̀ tán, kẹ́ ẹ bá ní subscribe, kẹ́ẹ̀dẹ̀ bá ní comment sísàlẹ̀ fídíò yìí. Kí lẹ̀yin náà lérò pé ìjọba lè ṣe? Kí lẹ lérò pé àwọn aráàlú náà lè ṣe? Kí lẹ lérò pé àwọn adarí wa, àwọn lọ́balọ́ba, lóyè lóyè, àwọn alágbà ńlẹ̀ Yorùbá, kí lẹ lérò pọ́n lè ṣe tètò ààbò ilẹ̀ Yorùbá tí ó fi rí bó ṣe yẹ kó rí, tí a fi lè máa sùn, tá a máa forí lẹ́sùn ká, tó kálukú ó lè máa jáde láyọ̀ àtàlàáfíà, tá a sì máa wọlé láyọ̀ àtàlàáfíà? Ẹ bá ní fi èrò tiyín, ẹ fi ránṣẹ́ sí wa ní ìsàlẹ̀ fídíò yìí láàyè comment, á sì kà á kà á nínú àwọn fídíò míì tó yẹ pé àwọn aláṣẹ wa, àwọn olórí wa tí wọ́n ò lè gbọ́, tí wọ́n ò lè gbé ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé lórí rà. Ẹ ṣé o, àdúpẹ́ torí pé ń wò wá, àdúpẹ́ torí pé ń gbọ́ wá níkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé o.